Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀yin èèyàn wa, ṣẹ́yìn náà rí báyìí, ṣẹ́rí bó ṣe ń lọ. A ṣẹ̀ṣẹ̀ ń kúrò padà ní Ìbàdàn ni, ní ọ̀dọ̀ bàbá wa. Kì í ṣe ohun tó kéré, ohun tó tóbi ni, ṣùgbọ́n ẹ̀yin olóòótọ́ òun ni Ọlọ́run máa ń wà. Gbogbo ẹ̀yin èèyàn wa pátá, ṣẹ́yìn náà ti rí báyìí. Now, tá a bá ń sọ, ọ̀pọ̀ á máa béèrè lọ́wọ́ wa pé kí là ń sọ. Ọ̀pọ̀ á máa ní ṣé àti ẹ̀jẹ̀ ránṣẹ́ Ọlọ́run gan wẹ́ kó sọ̀rọ̀ ránṣẹ́ Ọlọ́run lèmi wá sọ bíbá iná for now, ṣùgbọ́n mo fẹ́ kó yé gbogbo yín pátá wípé gbogbo àsọtẹ́lẹ̀ yìí pátá la lolúwa ti lò mí fún láti sọ. Ẹ má dára dé Gani Adams. Èmi ò mọ tí wọ́n ń pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò, because èmi ò rí oyè yẹn nínú ayé. I always saying that. Ládùn gbogbo tó ṣẹlẹ̀ lánàá, táwọn èèyàn ti ń pè wá láti aago 12, aago 1 òru táwa fi kúrò ní ilé ní òru yẹn. Now, níbo ni Gani Adams wà even till now? Tí ó bá jẹ́ pé Gani Adams tẹ́ rí i gan, ó jẹ́ ẹni tó support ohun tẹ̀yìn lérò pé I don't know why Nigerians are so dull. I don't know why some Yoruba people are so dull. I don't know. I don't know why we are so dull. Mi ò mọ̀dí tó fi dàbẹ́ ni pé ọpọlọ wa yòrò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá, ó jẹ́ ìbànújẹ́ fún wa. Tí Gani Adams tó bá support yín, ó jẹ́ kó ti bọ́ta láàárọ̀ yìí nísìn, ó jẹ́ kó ti bọ́ta. Mo sọ nínú fídíò, mi ò tẹ́ pé ó tiẹ̀ máa ṣẹlẹ̀, mi ò tí ì mọ̀ rárá pé èyí máa ṣẹlẹ̀. Fídíò tí mo drop ní tí mo ṣe níjọ́ Wednesday gangan, mo sọ nínú ẹ̀. Ṣé pé ẹni tẹ́ rí yìí, bí anything bá happen sẹ́, kí n sọ fún yín, ó máa jà sọ́dọ̀ ìjọba ni. Ọ̀dọ̀ ìjọba ló máa jà sí, kò ní jà sí ọ̀dọ̀ ẹnikẹ́ni. Ẹ lérò pé ó ń tẹ̀lé yín. Anything bá happen, mo sì sọ nínú fídíò lánàá tí mo ṣe ń jọ Wednesday, if anything there happen, kò ní jà sí ọ̀dọ̀ yín. Ẹ máa ó máa lọ fọ́ sọ́dọ̀ ìjọba padà ni, nítorí pé ojú méjì òun ni ẹni tí wọ́n ń pè ní, tẹ́yìn ń pè ní Gani Adams yẹn, ojú méjì ló ní, ojú méjì ló ní. Àkókò ti tó kójú ẹ̀yin ọmọ Yorùbá là báyìí. Ṣé mo sọ fún yín, ogun ni wọn ò lè ṣí, wọn ò lè fi yín sílẹ̀ lọ́wọ́ òfo. Tẹ́ ẹ bá ti wá mọ̀ pé ẹ ò ready láti ja ogun, ẹ fi bàbá Sunday Igboho sílẹ̀ kó lè live life ẹ̀. Kò sóhun tó lè solve ọ̀rọ̀ Nàìjíríà bí kì í ṣe ogun. Bàbá yìí dẹ̀ ti dúró nídúró pé sẹ́ aláwọn ti ready, ohunkóhun tó bá fẹ́ gbà, àwọn máa fún un. Bọ̀tọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ Yorùbá, kí tiẹ̀ ń ṣe àwọn tó tún lówó, àwọn tí yóò lówó táwa ń tì torí ẹ̀jà, àwọn tẹ́bi ń pa táwa ń tì torí ẹ̀jà, ẹ jẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò dúró sí ẹ̀yìn Sunday Igboho, wọn ò dúró sí ẹ̀yìn Yorùbá Nation. Ẹ̀yìn àwọn tó ń fún wọn ní 500 tí wọ́n máa tó ń balẹ̀ ayé wọn jẹ́, àbí tí wọ́n ti balẹ̀ ayé wọn jẹ́, ẹ̀yìn wọn náà ni wọ́n sì tún lọ jókòó sí o. Ṣùgbọ́n mo fẹ́ fi dá yín lójú wípé kò sóhun tó lè ṣe Sunday Igboho. Gbogbo yín tí ẹ̀ ń gbọ́ wa, and all the situation is very calm. Tíjọba Nàìjíríà tẹ bá wò ní àná, mo sì sọ nínú fídíò yẹn without that, mi ò tiẹ̀ mọ̀ pé irú ẹ̀ máa padà wá lọ ṣẹlẹ̀ lóru. Kí ló lọ mú Kánú fún? Tó bá mọ̀ pé àwọn lè jà, kí ni wọ́n lọ síbẹ̀ lóru fún? Ok, tí wọ́n bá mọ̀ pé àwọn míìnì ìjà yìí tòótọ́, kí ló dé tí wọn ò ṣe dúró síbẹ̀ títí di àárọ̀? Kí wọ́n dúró síbẹ̀, kí wọ́n camp bẹ̀yẹn pa. Bí army ṣe ń jà nìyẹn náà. Ah, army, ah, army.
Ẹ ò ní kú síbi tí aṣọ yín wà o. We will continue cursing you and we are ready for you people. There is no going back. Ẹ fẹ́ sọ wá dẹrú, adẹni a ò lè ṣí ẹrú. Ojú àwa là bí ojú àwọn kan ò bá là. Ẹ̀yin fẹ́ sọ àwa dẹrú and we said we cannot. Àwa ò lè di ẹrú, àwa ò lè ṣí ẹrú lábẹ́ ẹnikẹ́ni. Let us go to have joy, to have peace and rest of mind. Kí ni wọ́n lọ lóru fún? Tó bá yẹ pé àwọn gan lè jà tí wọ́n mìíní jà àárọ̀ ni nàá. Tó bá wáyé pé wọ́n mìíní ohun tí wọ́n fẹ́ ṣe gangan, ó jẹ́ kí wọ́n sì wà ní gbogbo bẹ̀yẹn tí wọ́n kí wọ́n set. Ṣebí wọn ò rí ẹni tí wọ́n fẹ́ lọ bá, wọn ò rí mú náà. Now ó jẹ́ kí wọ́n sì wà ń bẹ̀, kí wọ́n dúró síbẹ̀ kí gbogbo wa rí wa láàárọ̀. Ṣẹ́yìn náà rí báyìí, Nàìjíríà ti bàjẹ́. Gbogbo ẹ̀yin màmá mi, gbogbo ẹ̀yin bàbá mi tẹ̀ ń wò wá, Nàìjíríà ti bàjẹ́. Kò sí solution fún Nàìjíríà mọ́. The only thing tó wà níbẹ̀ ni pé ká lọ. Kí àtìgbà tí mo ti jáde fún ọ̀rọ̀ Yorùbá yìí ló mo ti sọ wípé nǹkan tó Olúwa sọ nìyí. Ẹ ṣùgbọ́n gbogbo yín ẹ fẹ́ràn ohun ènìyàn ju ohun Olúwa lọ. A ò lè manage the situation than there is going to be war. We cannot manage the situation. There is no way we can manage the situation of this country. The only thing that can solve the issue of this country, it is war. War. That is all. War. They will not allow us to go. God said it. He said they will not allow us to go in peace. Even though he said Nigeria will break, Yoruba will live out of Nigeria. He said, if yes, I said it, God said it. He said, listen, but they will not allow you to go in peace. They will not. They will bring problems. Except we war. Except we war. If we did not war, they will never allow us to go. All we need it is war. If really we want to war. Ẹ má máa sọ̀rọ̀ ní pé wo ẹ̀yin ọbẹ̀, ẹ má sànsùpara fún ohun tí wọ́n lọ ṣe lánàá. Wàhálà dé sí yín, gbogbo ẹ̀yin ọba pátá. Ẹ lọ sọ fún FGO, ẹ lọ fẹ́ fún federal government kó lọ kó police, kó lọ kó army, kó lọ kó síwájú lẹ́yìn o. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ má sun àsùnpara. We are coming after you one by one. Birisa to Hilia. Ẹ lọ kọ sílẹ̀ àti ready ọpẹ́ nìkan ni àti sọ àwa ti ready láti fi ayé wa jìn fún Yorùbá nation. We are coming after you. Gbogbo ẹ̀yin ọba pátá. Gbogbo ẹ̀yin ọba, ẹ lọ ready, go and ready. Ẹ máa gbà wá lálejò, ẹ máa gbà wá lálejò. Gbogbo ẹ̀yin ọba, àkókò ti tó báyìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ jí, ẹ jí, ẹ jí, ẹ jí kúrò nínú oorun òṣì, ẹ jí kúrò nínú oorun ẹ̀ṣẹ̀, ẹ jí kúrò nínú oorun àdánù, oorun tí yóò ní gbé débi kan táwọn ìrandíran yín sì máa tún máa jẹ̀yà. Àwọn kan máa láwọn ṣe fàájì lójú yín, ìrandíran yín dẹ̀ sì ń jẹ̀yà. It is time for we to go. Ẹ̀yin ọba, ẹ má sànsùpara. Ọọ̀ni of Ifẹ̀, má sànsùpara báyìí. Mo ti sọ nínú fídíò mi kan tó lúwa sọ pé sẹ́ àní Ifẹ̀ torí yẹn, Ọọ̀ni of Ifẹ̀ torí yẹn, ohun tí wọ́n ń pè ní Ọọ̀ni yẹn gangan, ó máa di ohun ìgbàgbé nínú history Nàìjíríà. Níbo ló wà báyìí? Níbo ló wà tí wọ́n ń pa àwọn ọmọ Yorùbá ní abẹ́ Aláké? Níbo lẹ wà tí wọ́n ń pa àwọn ọmọ Yorùbá ní abẹ́ yín? Ẹ́ dá mi lóhùn. Ikú bàbá yèyé, gbogbo yín náà lẹ fọwọ́ sí. Ẹ ṣebí gbogbo yín lẹ fọwọ́ sí pé kí wọ́n lọ mú Sunday Igboho? Gbogbo yín pa ìlẹ fọwọ́ sí. Gómìnà Ọ̀yọ́, wo, kí n sọ fún ẹ, ìwọ ò lè kú dáadáa sẹ. Kò sí bó ṣe fẹ́ ṣe, ó ní kú dáadáa, ó sì ní jèrè gbogbo àwọn ọmọ tó bí. Ẹbí ẹ ò ní jèrè ẹ, wọ́n máa fi ojú sunkún ẹ ni. Gómìnà Èkó, lọ wo, wàá rí ohun tó máa ṣẹlẹ̀ sí ẹ. Ṣé mo pé prophecy ti jáde tó sọ wípé sẹ́ ìwọ gómìnà Èkó, in the history of Lagos they will never know you. Kò ní sí òní sórúkọ ẹni bẹ́ẹ̀ mọ́ tó bá takòkò bá tó. Ohun tó Olúwa sọ fún wa nìyẹn. Èyí ń gbá àbọ̀dì Ṣé bí Tinubu ṣe fẹ́ rule wa ní Nàìjíríà náà nìyí? Tí Tinubu bá wọlé as a president of Nigeria, I am telling you, all Yoruba children is not safe. You will be slave. Forget about it. If Tinubu dare enter, if Tinubu dare enter as a president of Nigeria, forget about it. Listen to me. Ṣebí ẹ mo sọ fún yín nínú fídíò lánàá, ṣe pé gbogbo tí mo sọ òun ló ṣì ń ṣẹlẹ̀ yìí. Àníyà ò tí ì pa yín lórí, ẹ̀yin ọmọ Yorùbá. Ìyà ò tí ì ṣe kíni, ò tí ì pa yín lórí. Tí ìyà bá pa yín lórí, ẹ máa jáde. Ìyà ò tí ì pa ọmọ Yorùbá lórí. Tí ìyà bá pa ọmọ Yorùbá lórí, alẹ́ máa jáde. Tí wọ́n bá ń pa yín bí ẹran, tí wọ́n ń gé yín bí ẹran, ẹ máa jà. Ẹ̀yin kẹ̀, ẹ̀yin tẹ́ ò tí ì mú tẹ́ ń ṣe, ṣe má waste time bàbá Sunday Igboho. On the 3rd of July, kò sóhun tó fẹ́ yẹ. We will go out, nothing will happen. But when it was tó bá ti di alẹ́ lónìí, we will hear more about on the 3rd of July. Ẹni tó ń pè wá yẹn, a máa tó off phone. You can't be calling like this. We are on the show. Ṣé ẹ ń gbọ́ mi? Kò possible. We need to end Nigeria. Nigeria need to end, and it is going to be in our time. Tó bá ti di òru, tó bá ti di alẹ́ lẹ́ni, ẹ máa gbọ́ bí ọ̀rọ̀ rally wa ṣe fẹ́ lọ. Nigeria need to end. No options. Nigeria need to end. No options. We need to end Nigeria. No options. We need to end Nigeria. No options. Nigeria need to end. No options. We need to end Nigeria. No options. Nigeria need to end. No option. You are crazy. You are mad. No options. Nigeria need to end. No options. Are you getting me? Nigeria need to end. Some people is mad. I am telling you, this country is mad. It needs to end. No options. Nigeria needs to end.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.